Nínú orípa rere tí ń bẹ fún títẹ̀lé súnà, òun náà ni pé gbogbo ẹni tí máa ti ń tẹ̀lé súnà kò ní jẹ́ aláṣejù. Ẹ dákun, ẹ tẹ́tí jàmá. Gbogbo ẹni tí máa ti ń tẹ̀lé súnà kò ní jẹ́ aláṣejù, kò ní jẹ́ aláṣeboro, kò ní jẹ́ alárekúndá, kò ní jẹ́ aláhọ̀kangun, kò ní jẹ́ gáàlì, kò ní jọ́kan náà àwọn gulat, àwọn olùtayẹnu àlà, àwọn tí ń bẹ̀sìn Ọlọ́run ọba jẹ́. Kò ní jọ́kan nínú àwọn tẹkifìríyà, àwọn tí ń pa àwọn mùsùlùmí kèfèrí nítorí pé wọ́n dẹ́ṣẹ̀. Mo rò pé yé wa, torí kìí ṣe súnà ní tẹkifìríyà. Irú àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń kàfàrà àwọn èèyàn nítorí pé wọ́n ti ṣe kíní báyìí, ó di kèfèrí, ó di kèfèrí, débi kọ́pọ̀lọpọ̀ ń kàfàrà bàbá àtìyá rẹ̀. Àwọn eléyìí ṣe súnà Ànábì sallallahu alayhi wa sallam. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀, kò bá ti jẹ́ pé àwọn ní ọ̀kọ̀ọ̀kọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ nítorí wọ́n gbé àwọn. Mo rò pé yé wa, súnà ní ká di mu, kìí ṣe ká di tẹkifìríyà o. Ẹni tí sísẹ tẹ̀lé súnà yóò níwárí. Kí ló fà á tó ti jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ lónìí, tẹ́bá tilẹ̀ ń tẹ̀lé súnà, ìwà yẹn dá a mọ́? Bàbá rẹ̀ wọ́n máa pe lásà, gbogbo ará àdúgbò kọ́ máa bù níbọ̀, torí pé lómi rò pé ká máa ṣe súnà ní gbéraga. Wọ́n rò pé ṣíṣe súnà ní ká jọra ẹni lójú. Wọ́n rò pé ṣíṣe súnà ní ká fojú kéré gbogbo aráàlú, ká máa wora wa pa nìkan la nírun lórí apárí gbogbo aráyé. Ṣé súnà nu? Ànábì wa lọ̀gá àwọn oníwàárí. Wa innaka la'ala khuluqin azim. Dájúdájú wọ́n lọ wà lórí ìwà tó ga. Nbọ wà ládàá tí wàá bá wa tó fi jẹ́ pé gbéraga lẹ̀ ń gbé ká, ìjọra ẹni lójú lẹ̀ ń bá ká, ìmáfojú kéré àwọn èèyàn lẹ̀ ń bá ká, ẹ wá lẹ̀ ń tẹ̀lé súnà. Ṣé súnà náà nìyẹn? Ànábì tó jọ́gà àwọn àwùwárí, ọkàn di àwọn nǹkan kéékèèké kan mú, ọ̀wá àwọn òpin tí ó bá ti ṣe bẹ́ẹ̀ ọmọ anáni, ìwọ ló ń pín àlìjáná àti náni. Nínú Islam, èèyàn gbọ́dọ̀ lọ tẹríba fọlọ́n lọ́lọ́wọ́n bó fi gbé yàn ga. Ká ṣọ́ra fún gùlù, ìtayẹnu àlà. Fa innama ahlaka man kana qablakumul gùlù. Ìtayẹnu àlà olóko parun báwọn tó síwájú wa o. A sì ti ń rí wọn láwùjọ wa lónìí, àwọn ọmọ tí ń kàfàrà àwọn èèyàn wọn yẹn. Ẹ ṣọ́ra fún wọn, ẹ má gbọ́gbọ́ kúgbọ́ tí wọ́n ń sọ, torí pé èèyàn gbọ́gbọ́ kúgbọ́ kí nǹkan kan má ṣẹ́kù lọ́kàn èèyàn. Wàláyé, o lè máa fi kànkàn onírin kọ́ ọ máa fi fọ́ dọjọ́ kú rẹ̀ kọ́ máa mà. Àìgbọ́ ibẹ̀ làlàáfíà wà. Torí de eléyìí, èèyàn ní máa tẹ̀lé súnà kó di gáálí, torí ẹ̀tọ́ bá jọ́ kan náà tẹ̀fìríyà èsì àlù súnà kójó yọ àwọn sálàfù tiẹ̀ ni wọ́n ń pè ní kíni? Alkhawarij àtàwọn mu'tazila. Àwọn sálàfù tiẹ̀ nu kèsì àlù súnà wal jamaa. Mo rò pé yẹn yín ó kọ́ àwọn aláyè sí wọ́n ń pè ní kíni? Jama'atu takfir wal hijra. Misra wọn ti wá. Sẹ́yìn bá katira ẹ̀ lè má mà gbogbo níta ń ṣe yẹn kìí ṣe nǹkan tuntun. Ọkàn jẹ́ pé wọ́n rí irọ́ sí wọn lórí lọ́hùn, àwọn náà gbé wálé, ó gbé pàǹtí wálé, kò rí ẹ̀rí gbà wálé. Ẹbí wọn léèrè ìwé ẹ̀rí wo lẹ́rí gbà wálé? Wàláhì, wọn rí ọ̀pọ̀lọpọ̀ wọn rí ẹ̀wọ̀n lẹ́nu mi bá dé Nàìjíríà. A máa ṣe ń tọ́da lọ́lọ́kọ́ wọn rọ ọmú ló fi wá jẹ́ pé wọn ti ràn wálé. Wọ́n wàá rẹ́ nìkan tó fi sàfà àjàrẹ́ ẹ̀wọ̀n lọ, ẹni tí wọ́n mú tí ọ̀rẹ́ kọ̀kọ́ ọ̀rẹ́ kọ̀kọ́ ìsọkúsọ pọ̀ àbí òní pọ̀ yọ pọ̀, torí ìkọ́kùkọ náà ní kọ́ tí wọ́n fi ra mú. Wọ́n tún wá rọ ètò kù sí lórí lọ́gbẹ́ ẹ̀wọ̀n torí irun wọn kún bẹ́ẹ̀. Ọ̀dọ̀ wa o, sunna kọ́ ni gùlù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọn ń ṣe gùlù. Anabi sọ pé òun ló kó parun báwọn tó síwájú wa. Ká ṣọ́ra. Sunna anabi sallallahu alaihi wasallam ìdúró dọ́gba ni, kò sí gùlù wò níbẹ̀. Ajẹ́ pé ibi tá a dùn ó sínú a ní lè parí yòókù wọn lásìkò ti tó.